Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn òde wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ọdẹ òdùbí. Etí tẹ́ fi gbọ́ wa màlédì. Bákan náà, ojú tẹ́ fi rí wa náà kò ní fọ́. El-Rufai ti wọ jọ̀gbọ̀n, ó ti wọkọ̀ sùàrà. Bẹ́ẹ̀ ni o, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí ṣòkòtò ti ṣo El-Rufai. Kódà wọ́n ti fún bàbá ní 72 hours deadline to prove security allegation against NSCA látàrí ẹ̀sùn tó fi kàn wọ́n ní o. Èmi tí mo sọ wípé ìdí El-Rufai ò balẹ̀ mọ́, ẹsẹ̀ gan ò balẹ̀ mọ́, ó ti di jìjìjì, inú igbó ni ọ̀bọ ń gbé. El-Rufai ti kó tiẹ̀ o, ẹṣin kó tiẹ̀ lórí eré, sọ́rí, ó ti dọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni o, El-Rufai ti kó tiẹ̀ báyìí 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 nítorí wọ́n ti ṣetán láti ba ojú bàbá jẹ́. Àwọn wo ni? Àwọn tó ti mí ní El-Rufai tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ni. Bẹ́ẹ̀ ni àwọn àjọ NCSCN, wọ́n ti pe El-Rufai o lẹ́jọ́ látàrí ẹ̀sùn tó fi kọ́ àwọn National Security Adviser, ìyẹn NSA, tó fi ń pè wọ́n pé àwọn ò kójú òṣùwọ̀n, tó fi ń sọ fún wọn wípé tó fi ń bà wọ́n jẹ́ ní ìta gbangba. Bẹ́ẹ̀ ni wọ́n ti wá pe El-Rufai pé o gbọ́dọ̀ fún wa ní ẹ̀rí tó dáni lójú pé àwọn àjọ NSC wọn kójú òṣùwọ̀n, àti pé o gbọ́dọ̀ fún wa lẹ́rìí dájú pé wọ́n fún àwọn agbésùnmọ̀mí ní owó tàbí aláwí, ìyẹn allowance àti food supply. Bẹ́ẹ̀ ni, bí bẹ́ẹ̀ kọ́, ó gbọ́dọ̀ tọrọ àforíjì ní gbangba ní gbangba kedere, ìyẹn lórí ayélujára wọn, pé ó gbọ́dọ̀ tọrọ àforíjì publicly. Bó bá wá kọ̀ tí ò ṣe é, wọ́n ní gbàdógbàdó agbowó àgbàdo lọ́wọ́ ẹ̀. Àwọn àjọ NCSCN ní o, látàrí ọ̀rọ̀ tí ó sọ, ìyẹn non-kinetic strategies with military measure, wọ́n ti pè é wó ọ̀rọ̀ yìí ó bí wa nú. Àwọn wo làjọ NCSCN? The National Civil Society Council of Nigeria. Wọ́n ti padà criticize ọ̀rọ̀ tí former governor Kaduna sọ, Ibrahim Malam Nasir El-Rufai, nípa fífẹ̀sùn kan àwọn NSCA ní pé àwọn ni wọ́n supply Malam Nuhu Ribadu, pé wọ́n supply àwọn agbésùnmọ̀mí ní owó oúnjẹ. Torí náà wọ́n ní wọ́n wàá sọ ibi tí a ti ṣe gbogbo eléyìí. Ṣé o rí n tó sọ yìí? Àìlè rí ẹ̀rí ẹ̀ jáde òun ní gòbé o. Àìlè mú ẹ̀rí jáde òun ní gòbé. A dẹ̀ fún ẹ ní 72 hours láti fi lè rí pé nínú kó tọrọ àforíjì níta gbangba tàbí kó fi ojú wí iná ìjọba. Ṣé kó fojú wí náà sọ ni? Àní kí ẹ farabalẹ̀ bá El-Rufai wí, ẹ farabalẹ̀ bá wí, ẹ fẹ́ gbọ́. Ẹ wo ọmọ Yorùbá, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ já ká àtẹ̀jíṣẹ́ àmìyàn bẹ́ẹ̀ ni kọ́ni ẹ jẹ́ filẹ̀. Ó dà pé El-Rufai gan ó ń convince kádàrá ẹ̀. Bẹ́ẹ̀ ni El-Rufai gan convince kádàrá ẹ̀ nítorí ẹnu mi àgógó. Bẹ́ẹ̀ ni tó túmọ̀ sí pé kẹnu má kó bá mi o lọ́wọ́ yìí, kó má jẹ́ pé òun náà ni ó fẹnu kó bára rẹ̀, nítorí the more tó ṣe ń sọ kọ́tọ̀kọ́tọ̀ náà ni ó ṣe ń fi okùn sọ́ra ẹ̀ ní ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ gbọ́, wọ́n ní òun gan is the cost, is the cost. If anyone get there, they can cope it except we have database. Tó túmọ̀ sí pé òun gan, let me tell you, the cabals will not allow it to happen except God intervention. Tó túmọ̀ sí pé kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe sí El-Rufai, pé àwọn cabal yìí wọn ò ní gbà kí irú ẹ̀ ṣẹlẹ̀, nítorí ṣé ká sọ pé ó ní ibi tó ti wúlò fún wọn ni. Bẹ́ẹ̀ ni kò jẹ́ kó yọ wá. Ó ní ṣe rí tá bá ń bẹ́ràn wí kẹjá bẹ́ràn wí o, pé dà pé ìjọba bàbá Tinubu gan-an, wọ́n ní ẹsẹ̀ wọn ò múlẹ̀, pé nínú tẹ̀rọ̀tẹ̀rọ̀ lóbi mi ṣe ìtò lóbi mi tọ́ka. Bẹ́ẹ̀ nìkan ní.
El-Rufai ó ti fìdí rẹmi nínú ìjà tó ń bọ̀ lọ́wọ́ yìí. As ẹ máa gbọ́, El-Rufai has lost battle to be becoming relevant in Kaduna even before election. He has lost the battle. Tó túmọ̀ sí pé ó ti dẹni yẹpẹrẹ, ó ti dẹni yẹpẹrẹ, tó kò jẹ́ tuntun mọ́, kò lè jẹ́ olójúmọ́. Ẹ ti gbọ́ tẹ́lómi sọ ìkọ́ni tó bá tiẹ̀ prove ẹ̀ gangan. Ẹ má gbàgbé pé he was once a security officer as a governor of one then. Ṣùgbọ́n sì ibi nǹkan tí mo lè sọ pé wọ́n rí síbẹ̀ yẹn ni pé ẹni tó ti wà ń bẹ̀ tó jẹ́ pé ti dàbí ó ti fìgbà kan ṣe security chief officer tẹ́lẹ̀, ṣé ká sọ pé kò mọ̀ tó sọ ni? Èmi kọ́ ni mo sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ nìkan ni ìwọ tó bá ka ọ̀rọ̀ yìí, á jẹ́ pé ó wà lẹ́yìn El-Rufai ni, tàbí ká sọ pé ó ń gbè lẹ́yìn ìwà ìkà tó ń ṣe. Ṣé fún díẹ̀ yìí, ẹ̀yin tẹ́ ẹ̀ fẹ́ jẹ́ kí ètò ìṣèjọba bàbá Tinubu ó dúró nìyẹn. Wọ́n ní El-Rufai ní ìdí tí gbogbo nǹkan fi wọ́ báyìí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ẹ̀sùn tó fi ń kọ̀ yìí, wọ́n ní El-Rufai ni. Bẹ́ẹ̀ nìkan tún jẹ́ kó yé mi, ó ní ṣé o fẹ́ gbọ́? Èmi ò máa gbọ́ El-Rufai gbọ́ mọ́, nítorí wípé ẹnu lásán ni, ẹnu lásán ni El-Rufai ń jà, kò ní kankan ṣe mọ́. Bẹ́ẹ̀ ni ìyẹn ní ẹnu lásán ni, kò ní kankan tó ṣe mọ́. Bẹ́ẹ̀ nìkan ni kí ló dé tó fi wá jẹ́ pé why sudden every federal government beneficiary is against Nasir El-Rufai? Àbí wọ́n ní ṣé ká sọ pé ẹni tó bá máa ga ẹsẹ̀ àti ní tó bá múra wọn máa gé ẹsẹ̀ dànù ni o. Ẹ wo ẹ̀yin ìyá mi, bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ jẹ́ ká ronú wípé ilé tó lọ, èyí tá a ṣẹrú ti tó, ẹ jẹ́ á lọ gba òmìnira wa. Bẹ́ẹ̀ làwọn kan ní o, ìlérí orí ahọ́n lásán ni, ìlérí orí ahọ́n lásán òun lọ́kàn ṣe, kò sí ní tẹ́ ṣe. Ẹ wo ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá bó ẹ bó kó lọ fàáfàá, ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹjọ́ yàwó yọ̀ lọ́tì lọ́sì pé Yorùbá Nation ni o. A máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣàtẹlẹsẹ̀ yìí máa bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ tó wá láòní dé kọ́, ó máa láòní dé bá. God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè mi. Ilé yá ọmọ Yorùbá, ẹja dìde fún òmìnira wa. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.